A gbé orúkọ Ọlọ́run ga fún irú àkókò báyìí tó tún jẹ́ kí ó ṣojú ẹ̀mí wa. Àkókò oore ọ̀fẹ́, àkókò àánú, àkókò ìrònúpìwàdà. A yin orúkọ Ọlọ́run lógo nítorí pé ó tún kà wá yẹ. A sì mọ̀ dájú pẹ̀lú ìgbàgbọ́ wípé ní àsìkò yìí a ó rí àánú Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run á dẹ̀ máa bá wa gbé. Mo kí wa wípé a kú oríire lọ́pọ̀lọpọ̀. Ẹni tí irú àsìkò yìí bá bá láyé, àsìkò àwẹ̀, àsìkò àánú, ó yẹ ká kí kú oríire nítorí pé àsìkò ìgbàlà ni, àsìkò tọ́lọ́run máa ń ṣàánú ni, àsìkò tọ́lọ́run máa ń bojú wolẹ̀ látòkè tó dẹ̀ máa ṣàánú ẹ̀dá ni. Ìgbàgbọ́ dẹ̀ wa ni wípé nírú àkókò báyìí fún tọdún yìí, Ọlọ́run á ṣàánú fún wa. Gbogbo iṣẹ́ wa, àwẹ̀ wa, àdúrà wa kò ní lọ lásán lórúkọ Jésù Kristi. Orúkọ mi ni Àlùfáà Samuel Adégòkè Adédìran láti ìjọ First African Church Mission, Dáfídì Mímọ́ ní Àgbàdo. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa, ọba tí ó pọ̀ nípá àti agbára, ẹ̀yin ni Ọlọ́run wa láti ìpilẹ̀ṣẹ̀ wá. A gbé ọ ga o, a sọ wípé ẹ ṣé o, a fògo forúkọ yín nítorí pé ẹ fìgbà kankan fi wá sílẹ̀. Bàbá, a bẹ̀ ọ́ nírú àkókò báyìí tó jẹ́ àkókò ìrẹ́ra ara ẹni sílẹ̀, àkókò ìdáríjì, àkókò àánú, àkókò oore ọ̀fẹ́. A bẹ̀ ọ́ nínú àánú rẹ pé Ọlọ́run kó fojú àánú rẹ wò wá. Gbogbo àdúrà wa, gbogbo àwẹ̀ wa, bá ṣe máa máa rẹ ara wa sílẹ̀ láti dá ọkàn wa padà sọ́dọ̀ rẹ. Olúwa, ràn wá lọ́wọ́ o. Àlàáfíà rẹ kó máa bá wa gbé. Àtara wa, àtọkàn wa, lórúkọ Jésù, nírú àsìkò yìí, má jẹ́ á pàdánù rẹ o. Ìgbàlà rẹ kó wọnú ayé wa wá. Ògo ni forúkọ Olúwa, Jésù Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn tí ó ń wò wá nílé wípé a kú oríire. Àkókò yìí ní ìsìn ti Krìstẹ́nì, ó jẹ́ àsìkò tí ó lágbára, àsìkò tó ní ìtumọ̀, àsìkò tí a máa ń kíyèsí gbogbo ìgbésẹ̀ wa, àsìkò ìṣẹ́ra ẹni. A rí wípé ní ọ̀pọ̀ ìgbà àti àwọn àsìkò mìíràn tó kù nínú ìsìn ti Krìstẹ́nì, a máa ń ní oore ọ̀fẹ́ láti gbádùn owó tá a ní, láti gbádùn ọrọ̀ tá a ní, láti rìn sọ́tùn, láti rìn sósì. Ṣùgbọ́n nírú àsìkò báyìí, ó jẹ́ àsìkò tí a máa ń rẹra wa sílẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àsìkò tá a máa ń ronú ara wa ni. Àsìkò tí a máa ń rántí iṣẹ́ tí olùgbàlà wa tó wá sáyé wá ṣe, tó parí rẹ̀ lórí igi àgbélébùú fún wa ni. Tó jẹ́ àsìkò ọ̀wọ̀ níwájú Ọlọ́run. Fún ọjọ́ tòní, a fẹ́ wo ọ̀rọ̀ Ọlọ́run tí àkórí rẹ̀ sọ wípé ọ̀rọ̀ ìbálàjà, ọ̀rọ̀ ìbálàjà. A mú ọ̀rọ̀ yìí jáde láti inú ìwé mímọ́, Ìhìnrere ti Paul tí a kọ sí àwọn ará Rome ní orí 5. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1, a ó dánu dúró ní ẹsẹ̀ 10. Ǹjẹ́ bí a sì ti ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi, nípasẹ̀ ẹni tí àwa sì ti rí ọ̀nà gbà nípa ìgbàgbọ́ sí inú oore ọ̀fẹ́, nínú èyí tí àwa gbé dúró, àwa sì ń yọ̀ ní ìrètí ògo Ọlọ́run. Sì kíyèsí, bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n àwa sì ń ṣògo nínú wàhálà pẹ̀lú, bí a ti mọ̀ pé wàhálà ń ṣiṣẹ́ sùúrù. Ẹsẹ̀ 4, àti sùúrù ń ṣiṣẹ́ ìrírí, àti ìrírí ń ṣiṣẹ́ ìrètí, Ẹsẹ̀ 5. Ìrètí kì í sì dójú tini, nítorí a ti tan ìfẹ́ Ọlọ́run kà wá lọ́kàn láti ọ̀dọ̀ ẹni mímọ́ wá tí a fi fún wa. Ẹsẹ̀ 6. Nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera, ní àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run. Ẹsẹ̀ 7. Nítorí ó ṣọ̀wọ́n kí ẹnìkan kí ó tó kú fún olódodo, ṣùgbọ́n fún ènìyàn rere, bóyá ẹlòmíràn tilẹ̀ lè dábàá àti kú. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Mélòó mélòó sì ni tí a dá wa láre nísinsìnyí nípa ẹ̀jẹ̀ rẹ̀, ni a ó gbà wá là kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀. Ẹsẹ̀ 10 tí a ó ti dánu dúró. Ǹjẹ́ bí nígbà tí àwa wà ní ọ̀tá, a mú wa bá Ọlọ́run làjà nípa ikú ọmọ rẹ̀, mélòó mélòó nígbà tí a wà ní ìjà tán, ni a ó gbé wa là nípa ìyè rẹ̀. Ẹ̀yin ará nínú Olúwa, ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, ọ̀rọ̀ Ọlọ́run láti gbọ́ gẹ́gẹ́ bí a ṣe kọ ọ́ sílẹ̀ nínú ìwé Róòmù ní orí 5, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ṣùgbọ́n ẹsẹ̀ kan wà tí mo fẹ́ jẹ́ ká kíyèsí rẹ̀ dáradára. Ẹsẹ̀ wúrà ni. Ẹsẹ̀ tó jẹ́ wípé tí a bá ń kà á, tí a tún tún un kà, á jẹ́ kí àlàyé ẹ̀kọ́ yìí kó yé wa dáradára. Ẹsẹ̀ 6 ní, nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera, ní àkókò tí ó yẹ, ní àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run. Àkókò tí ó yẹ, àkókò tí ó yẹ yẹn, òun ni àkókò tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí, tí Jésù Kristi tó wá láti wá kú fún wa. Lóòótọ́, bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ènìyàn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Ọlọ́run ṣẹ̀dá wa, ó dá wa gẹ́gẹ́ bí àwòrán ara rẹ̀. Ó dá wa láti fi ògo rẹ̀ hàn. Jésù Kristi tó wàásù, tó ń gbani nímọ̀ràn, tó ń gbani níyànjú, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ọ́ sí olùkọ́ni. Gbogbo ẹ̀kọ́ tí ó ń kọ́ wa kì í ṣe fún ti ara rẹ̀, kì í ṣe ìmọ̀ ti ara rẹ̀. Tí a bá kíyèsí gbogbo ẹ̀kọ́ yẹn dáradára, ẹ̀kọ́ yẹn dá lórí wípé láti mú kí ènìyàn padà sọ́dọ̀ Ọlọ́run, láti mú kí ènìyàn gba ipò rẹ̀ padà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀ wá. So ó wá tọ́ fún wa nírú àkókò yìí, àkókò àánú, àkókò ìsẹ́ra ẹni, àwọn ohunkóhun tí a ti máa ń ṣe tẹ́lẹ̀ tó ti ń fà wá padà, tó ti mú kí ìyapa wà láàárín wa àti Ọlọ́run. Àsìkò yìí ló yẹ ká gba iṣẹ́ ìránṣẹ́ ìbálàjà yẹn, ká gbà sínú ayé wa, ká wá kíyèsí àwọn ìgbésẹ̀ wa. Àsìkò yìí kì í ṣe àsìkò tí ó yẹ kí Kristẹni kó máa ṣe, à ń ṣe, à ń gbafẹ́, à ń ṣe àwẹ̀jẹwẹ̀mu, kì í ṣe fúnrú àsìkò yìí. Àsìkò yìí jẹ́ àsìkò tí a fi ń sẹ́ ara wa. Tí ènìyàn bá sẹ́ra ẹni, ó túmọ̀ sí wípé ní ọ̀pọ̀ ìgbà ká yára wa sọ́tọ̀. Àwọn ohun tí à ń ṣe tó jẹ́ gẹ́gẹ́ bí ohun afẹ́, ká fi sílẹ̀ nírú àkókò yìí, ká lè ronú jinlẹ̀, ká lè tún ọ̀nà wa ṣe láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Àsìkò yìí la lè rántí iṣẹ́ tí Jésù Kristi wá ṣe fún àwa ọmọ Ọlọ́run. Ó jẹ́ àsìkò tó jẹ́ wípé a máa ń fa ọkàn ara wa padà sọ́dọ̀ Ọlọ́run ni. Tí a bá wo ní ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn wa gẹ́gẹ́ bí Kristẹni, mò ń sọ nípa àwọn ilé ìjọsìn tí ó ti kọ́kọ́ wá sáyé, àwọn ilé ìjọsìn tí wọ́n ní ìgbàgbọ́ dáradára Nínú àwọn òfin àti ìlànà májẹ̀mú láíláí àti tuntun tí ọ̀pọ̀ wa ń pè ní Orthodox Church. Tí a bá wò ó láyé ìgbà kan, kì í ṣe àsìkò tí a tiẹ̀ máa ń fi ayọ̀ hàn, kì í ṣe àsìkò tá a máa ń jó, tá a máa ń yọ̀, kì í ṣe àsìkò tá a ń fò sókè fò sísàlẹ̀. Kódà nílé ìjọsìn wa, a kì í lùlù nígbà mìíràn. Ó jẹ́ àsìkò ọ̀wọ̀. Àwọn orin tí a máa ń kọ, àwọn orin tó máa ń mú ìrònú lọ́wọ́, àwọn orin tó jẹ́ wípé èèyàn á ronú jinlẹ̀, èèyàn á ronú ara rẹ̀ pé àá, kí ni ipò mi lọ́dọ̀ Ọlọ́run? Báwo ni àárín èmi àti Ọlọ́run ṣe rí? Ó jẹ́ àsìkò tí ó máa ń pè ènìyàn padà. Ní ọ̀pọ̀ ìgbà tí ènìyàn bá ń gbafẹ́, tó ń gbádùn, tó ṣà ń jẹ, tó ń mu, tó ní oore ọ̀fẹ́ ohun gbogbo. Tírú àsìkò báyìí, àsìkò àwẹ̀ yìí ò bá sí níbẹ̀, títí tí ènìyàn máa fi yẹsẹ̀ tátàsẹ̀ àgẹ̀rẹ̀ sínú ẹ̀ṣẹ̀ kò ní mọ̀. Nítorí pé gẹ́gẹ́ bí ìṣẹ̀dá wa, gẹ́gẹ́ bí ènìyàn, kò sí ẹni tó fẹ́ kí òun máa rí ohun ìpalára ju wípé ohun adùn, ohun adùn, ohun adùn. Ṣùgbọ́n àsìkò yìí ni àsìkò tó jẹ́ wípé Jésù Kristi fúnra rẹ̀ á pa á lára. Ó jẹ́ àsìkò tí a jẹ níyà. A dẹ̀ nílò láti máa rántí irú àsìkò yìí, ká máa wò wípé ó tọ́ sí èmi náà láti dá ara mi àti ọkàn mi padà sọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹbọ ààyè. Nítorí pé àsìkò yìí ó jẹ́ àsìkò àánú. Tí ò bá jẹ́ àánú lọ́lọ́run fi gbà, tí ò bá jẹ́ àánú lọ́lọ́run fi wò wá, kò lè rán ọmọ rẹ̀ nìkan ṣoṣo láti wá kú fún wa o. Tí ò bá jẹ́ wípé Ọlọ́run ní àánú ènìyàn, tí ò bá jẹ́ wípé oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà, irú àsìkò yìí kò ní wá sáyé mọ́. Nítorí pé ìgbà tí Jésù dá ènìyàn, ìgbà tí Ọlọ́run dá ènìyàn, ó ti dá wa, ó ti fún wa ní àwọn òfin. Nǹkan báyìí ni ká máa ṣe, nǹkan báyìí ni a gbọdọ̀ ṣe. Tí a bá ṣe àwọn eléyìí, àwọn ìgbádùn, àwọn oore ọ̀fẹ́, àwọn àǹfààní báyìí la máa máa ń rí. Ṣùgbọ́n a kọ̀, a tasẹ̀ àgẹ̀rẹ̀, a kùnà òfin Ọlọ́run. Ọlọ́run tún wà ronú ara rẹ̀. Àwọn iṣẹ́ ọwọ́ mi nìyí, ó tún ṣàánú fún wa. Ó tún fún wa ní ọmọ rẹ̀ nìkan ṣoṣo nírú àsìkò yìí láti wá kú fún wa. Ó wá tọ́ fún wa gẹ́gẹ́ bí Krìstẹ́nì, gẹ́gẹ́ bí àwa tí a nígbàgbọ́ nínú Jésù, tí a jẹ́ ọmọlẹ́yìn Jésù, láti rántí àsìkò tí Jésù kú fún wa yìí, láti kíyèsí àsìkò náà dáradára. Nítorí pé àsìkò tó ṣe pàtàkì ni. Àsìkò tá a máa pe ara wa jókòó, á pe àwọn ọmọ wa, ọkọ á pe aya, aya á pe ọkọ, á bẹ̀rẹ̀ sí ní sẹ́ra wa. Ìsẹ́ra ẹni, a máa gbààwẹ̀, a máa gbàdúrà, a ronú pìwàdà gbogbo ọ̀nà àìtọ́ wa. Kódà a tún ṣe ìpínfúnni fún àwọn ènìyàn. Kì í ṣe àsìkò tó jẹ́ wípé bámúbámú ni mo yó. Àsìkò tó jẹ́ pé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣàánú fún wa láti fún wa ní Jésù Kristi ọmọ rẹ̀ láti lè bá ènìyàn làjà sọ́dọ̀ ara rẹ̀, àwa náà gbúdọ̀ máa ṣàánú fún ènìyàn nínú ohun tí Ọlọ́run bá pèsè fún wa. Nípa fi ṣàánú fún ènìyàn yẹn, à ń wá ojú Ọlọ́run ni. Nítorí pé aláàánú ni Ọlọ́run. Tó bá rí àwa náà tá à ń ṣàánú fún àwọn ènìyàn, tó rí wa wípé a tẹrí ọkàn wa bá, wípé a dẹ̀ ń kíyèsí ọ̀nà wa láti ronú pìwàdà, láti rí wípé a bá òun làjà nípasẹ̀ iṣẹ́ tó ti fi rán Jésù Kristi tí ń ṣe iṣẹ́ ìlàjà yẹn, tó rí wípé a jọ̀wọ́ ayé wa fún iṣẹ́ ìlàjà yẹn, láti rí pé iṣẹ́ yẹn àti ọ̀rọ̀ yẹn ó kópa rere nínú ayé wa. Ìgbà yẹn ni Ọlọ́run náà á tún wá bojú wolẹ̀, á tún ṣàánú fún wa. Àsìkò yìí ló dára jù fún ènìyàn láti rí ìgbàlà, nítorí pé àsìkò àánú ni. Àsìkò àánú ni tí mo dẹ̀ gbàgbọ́ wípé nírú àsìkò báyìí àti wá ojú Olúwa ó ṣe pàtàkì. Lóòótọ́ ojú Ọlọ́run wà níbi gbogbo, ṣùgbọ́n káàkiri àgbáyé ni à ń rántí àsìkò yìí. Káàkiri àgbáyé ni à ń rántí àsìkò yìí, nítorí pé òun ló ṣáájú àsìkò àjíǹde tí Jésù Kristi parí iṣẹ́ ìgbàlà wa. So ó jẹ́ àsìkò tí ó jẹ́ wípé Ọlọ́run fúnra ara rẹ̀ ó máa ń ṣàánú fún ẹ̀dá lọ́pọ̀lọpọ̀. Kí lóhun tí à ń bá wa sọ? Ẹ̀yin olólùfẹ́ ètò yìí tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́ wa, tẹ́ ẹ̀ ń wò wá, ohun tí à ń bá wa sọ ni wípé ohun tí Jésù Kristi wá ṣe, iṣẹ́ tó wá ṣe ni wípé ó wá bá wa làjà láti dá ipò wa padà, láti rí wípé a di ọ̀rẹ́ Ọlọ́run. Ibi tí a kà yẹn nínú ìwé Róòmù orí 5, ó ní bó tilẹ̀ jẹ́ wípé a ti di ọ̀tá Ọlọ́run, Ṣùgbọ́n Jésù Kristi wá láti rí wípé a di ọ̀rẹ́ Ọlọ́run padà nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ìbálàjà. Ẹ jẹ́ ká ronú ayé wa lásìkò yìí, káwa náà bá Ọlọ́run làjà, ká di ọ̀rẹ́ Ọlọ́run padà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Oore ọ̀fẹ́ láti padà sọ́dọ̀ Ọlọ́run, láti kíyèsí ọ̀nà wa, láti bá Ọlọ́run làjà gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ tí a fi rán Jésù Kristi. Oore ọ̀fẹ́ láti kíyèsí ọ̀nà wa, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. Á dára fún wa o, ìgbàlà Ọlọ́run á sì jẹ́ tiwa. Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run. Ẹ ṣé o. Lẹ́ẹ̀kan sí, àlùfáà Ọlọ́run alààyè Samuel Adégòkè Adédìran ni mí láti ìjọ First African Church Mission ní ti Dáfídì Mímọ́ ní Àgbàdo. Ẹ ṣé o.